Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
من الشيطان الرجيم.
Ẹbí Bídèmí Bámidélé wọ́n ní 5,000 naira owó kù.
الله الرحمن الرحيم. وبه نستعين، رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب الكون فالأجر أكبر. تمادى ولا يوهنك كيل الأوازن فربك كافي عبده حين يزأر.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹnjìníà gbógi ní ìsókè.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
آمين. آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin àtàgbègbè ẹ̀.
أدام الله حياته، حفظه الله ونصره.
Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
آمين.
Bàbá mọ́mọ́lé, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
آمين.
Bàbá mọ́ngàmárì, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
آمين.
Àfáà wa Jánásì àtàfáà wa Rábànà àti Mùkádàmù Kwara State. Wọ́n kí àfáà wa tí wọ́n ná bá wọn. Ọlọ́run kó gbàdúrà jù báyìí lọ.
Àmín.
Ah, mo wá darí ẹ̀ sọ́dọ̀ àwọn húlà, àwọn òkúta gidi bẹ́ẹ̀ ń jòkó yìí. Àfáà wa àgbà ṣé wọn ìmáàmù wa lókè yìí sí, àfáà wa Jíbúlí, àfáà wa Aláró, àwọn ìlàrí Ọlọ́run wọn kú jòkó yìí. Wọ́n wá ká àwọn tí ń darí ètò, àfáà wa Abdulrazak Sauti àti àfáà wa Onígúgúrú, Sheikh Ahmada Tijani Onígúgúrú. Ọlọ́run gbàdúrà yín sí o.
آمين.
Aláàjì wa Abdulsalami Adébáyọ̀ Ọ̀gá Bello, mo fi ti kíkọ́ àwọn olókùn yányá lọ́kùnrin àti lóbìnrin. Aláàjì wa Ìlàkọ̀ Létí, Aláàjì wa Alánàmú, Aláàjì wa Lárí Alánàmú, retired but not tired. Aláàjì wa Gbọ́lá Ismail, Aláàjì Abátúndé Búsàrí, àwọn tí ń kí ọmọ olókùn náà gbogbo wọn o. Aláàjì Abátúndé gbàdúrà, Aláàjì wa lórí òkó, mo kì í púpọ̀. Ìwà kárí gbogbo ẹ̀yin ọkùnrin tó wà bí, mo kì í yín o. Alájà wa Madinat Adédìbú, mo kì í yín púpọ̀. Ọlọ́run gbàdúrà yìí sì jù báyìí lọ. Mo fi ti yín kí gbogbo àwọn obìnrin tó wà ń bí. Alájì wa Prince Jídé Kọ̀sọ́kọ́, mo fi ti yín, mo fi kí gbogbo àwọn táǹpà tó wà ń bí. Látẹ̀lé pírẹsidẹ́ǹtì wa lónìí, Baba Nati, mo kì í púpọ̀. Ọlọ́run gbàdúrà gbogbo yín sí i. Alájà Abdulgani, mo kì í. Mo wá darí ẹ̀ wá kọ́ máa jẹ́ kíkì sàlámù Ọlọ́run.
Allah.
Lẹ́yìn náà mo wá kí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam.
Alájà Adédìbú, kọ́sítọ́mù wa lè yí dáadáa.
Bẹ́ẹ̀ni, a ṣe máa pàdé.
Wọ́n ń gbowó kùnà wa lẹ́ẹ̀kan, wọn ò gbà tọ̀dọ̀ yín.
A padà wá gbà bàbá débẹ̀.
Mo jẹ́rìí.
All right.
Alájì wa Ìlàkọ̀ Létí, wọn àgbowó kùnà wa lọ́wọ́ yín.
A darí sọ́dọ̀ wọn.
Ẹ sáà máa ṣàájọ kalẹ̀.
Odidi làwọ̀ gbà.
Alájì wa Ayọ̀ Alánàmú, èyí tá à ń fẹ́ Ọlọ́run ó ṣe.
Àmín.
Alájì wa Lárí Alánàmú, èyí tá à ń fẹ́ Ọlọ́run ó ṣe.
Alájà Bọ́lá Ismail, àdúrà rẹ̀ ó gbà lára àwọn pẹ̀lú gbọ́n.
Àmín.
Alẹ́ kan sí, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àwọn àfáà wa ò nira burú.
Wọ́n ní àbúrú.
Ẹlẹ́ àfáà wa ò ní jìyà.
Wọ́n ní kíyà àwa náà tí wọ́n kọ́ ká máa máa nira. Àmín.
Bọ́lá ń bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Lẹ́gbẹ̀rún ahọ́n.
Akíkanjú ọdẹ.
Oníyẹn.
Àdúrà rẹ̀ ó gbà yányán.
Àmì àgágá.
Bọ́ fún mi lẹ́gbẹ̀rún ọkàn.
Apálẹ̀ àfà mi ni wọ́n sì máa ṣe, ìyẹn ló dáa púpọ̀.
Bẹ́ẹ̀ rẹ̀ já wọlé ṣe bẹ́ẹ̀ ẹranko ní. Ajábá tí màá sáyìdá, ọlọ́wọ́n gbàdúrà rẹ̀ sí.
Àmín.
Báàgùn tàn já wọlé kó lè
Kó lè dùn yẹn bọ́ máa ní ajá wọlé wọn lọ gọ̀ bí ẹran ẹran ní tẹ́lẹ̀.
Ọlọ́run bá wa lu kòrónà pa.
Kòrónà pa pa.
Kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú
Pẹ̀lú àjẹsà tí a máa máa jẹ kòró pa ayé rẹ̀, àrùn burúkú.
Ọlọ́run tó ní wíwí kó fún àwí.
Ó fún wa wí.
Aláwòrán tó ní mímọ́ kó fún àmà.
Ó fún wa máa lọ́lá wọn bàbá tí a lò mọ́ wọn. Àmín.
Ẹni bá sọ wípé tí kéwú ti jẹ́.
Tí kéwù ti jẹ́.
Ó jogun òpònú lára bàbá.
Àbílára màmá tó bí ẹ sáyé.
Kéwù la ní ẹ̀kẹ́ ilẹ̀ mọ́ Abú.
Ilẹ̀ mú Àbú.
A ní ẹ̀kàwé níwọ̀n ẹ̀ sọ
Ẹ sọ ìjà agbọ́pẹ́ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́. Àríká náà ni.
Kéwù la ní ẹ̀kẹ́ ilẹ̀ mọ́ Abú.
Ilẹ̀ mú Àbú tó bàtà.
A ní ẹ̀kàwé níwọ̀n lọ́bàdì.
Lọ́ba dìjà ẹgbẹ̀rún àlàkọ̀wé kò tó bàtà wa. Kò kọ́ ọbẹ̀ wa ní.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ alájà mùsùlùmí.
Gẹ́gẹ́ bí ẹyẹ.
A ní ìyá ńláńlá méjì alájà mùsùlùmí, Ọlọ́run kí àwọn ìyá méjèèjì náà. Àlọ́lọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Gẹ́gẹ́ bí ẹyẹ.
Ẹyẹ ọ̀lẹ́sàn tí ó sàn yá.
Ló sàyà rẹ̀ kọ́.
Ẹni bá ké wa ládàbí. Ẹnjìníà, kí ló ṣẹlẹ̀?
Ìlọlẹ̀ ìlókè.
Ẹni bá ké wa ládàbí.
Aládàbí.
Àbẹ́yàn ké wa máríkà sí.
Máríkà sí.
Àbẹ́yàn ké wa búwájí.
Àbúwájí.
Àbẹ́yàn ké wa kúnlẹ̀kì.
Akùnlẹ̀kẹ̀ tí yóò sì gbé wọn lẹ́sẹ̀ nígbà kan. Bó ṣe pé lọ́wọ́ ayọ̀ sọ̀gbẹ́ ìgbé. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Láti sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wa lọ́rùn ju kábíyèsí gẹ́gẹ́ lọ.
Kàmọ́lì ṣe.
Èrè nílé ayé.
Ádámà ṣe.
Èrè nílé ayé.
Búwájí ṣe.
Èrè nílé ayé.
Àgbáyé ṣe.
Èrè nílé ayé.
Bàbá ṣe. Álímì ṣe.
Èrè nílé ayé.
Kéwúyẹ̀mí ṣe.
Èrè nílé ayé.
Àgbáyé ṣe.
Èrè nílé ayé.
Aláàyè ṣe.
Èrè nílé ayé.
Bàkátà ṣe.
Èrè nílé ayé.
Bálọ̀ tí lọ́tà àbọ̀ tí bọ̀. Gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Kágbìyàn ojú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wa lọ́rùn ju kábíyèsí gẹ́gẹ́ lọ.
Kúlù aláwọ̀ dídì kan, àwọn àbá ni wọ́n ní ọtún kí ọtún gẹ̀, ọtún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àfẹ́ríjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yà bẹ́ẹ̀ fọkànbalẹ̀ kẹsùn òdùnú ìbẹ́lẹ̀ wọn dó tiẹ̀ yóò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfà. Báyà bá ké tó bá dá tiẹ̀ ló sì ní bàjẹ́ wájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim.
Qul huwa Allahu ahad. Allahu samad.
Lam yalid
Walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Àmín.
Ọlọ́run mọ́sá àjá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà á ṣubú Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ méjì la gbé fún mi lẹ́ẹ̀kan náà.
Iṣẹ́ wo àti iṣẹ́ wo?
Ẹni sì wá sí.
Naam.
Wọ́n tó ní gbọ́ owó mọ́sálásí.
Wọ́n ní àṣẹ wá àti ká tún gbowó mọ́sálásí.
Fẹ́mi ló gbé wa bẹ́ẹ̀.
Pé kò ṣe nǹkan kan, ó yí sì fún yín gan láti ṣe.
Ó ní ká ṣe wá sí.
Ká sì gbowó mọ́sálásí.
Ká sì gbowó mọ́sálásí.
Téèyàn bá mọ̀ nípa ẹ̀ náà wọ́n bẹ́ẹ̀ yàn.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين.
Bàbá Bàrígà.
رب زدني علما.
Bàbá ti kíya ìkíyàn.
Àkíyàn o.
Àfáà Alájì wa Murtala Adio Abọ́lájí Bàbá Bàrígà.
رب زدني علما.
Alájì wa Gábélò. Gbàtí ya mẹlẹ mẹlẹ ọmọ.
Masha Allah.
Ẹ dákun. Ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ dákun.
Ẹ jọ̀ọ́.
Ẹ dákun. Nígbà tí yàfa yìí lẹ̀ níjẹ̀jọ́. Nígbà alẹ́ tó di bàbá. Ọmọ náà lè jẹ́ láti gbà yìí.
Masha Allah.
Gbàrà tí màmá bọ́ sọ̀rọ̀ Ọlọ́run lẹ́ tó di bàbá.
Kai.
Bọ́bá ṣe pé torótoró báyìí wọ́n á ṣàlà towó towó ni towó towó.
Kìí ṣe torótoró, towótowó.
Ejò ni wọ́n àmọ́ wọn máa rìn towó towó ni.
Naam.
Aláàjì wa Gábélò.
Ń dáhùn.
Ọmọ ìpolódì yẹn bá ti kú ṣáájú màmá. Ọmọ kú fún ìyá náà wọ́n pè.
Bẹ́ẹ̀ni. Àbí kú náà.
Wọn ò ní pè ní bàbá kú fún ìyá.
Rárá.
Masha Allah.
Ẹ dákun, ṣe ẹ bẹ́ ká ṣe wá sí báyìí.
Olóyè dé.
Akíkanjú ọdẹ, àwọn yóò já gbádùn Gábélò.
Olóyè dé.
إنما يخشى الله.
Ẹ já gbádùn Gábélò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
Àyà kan ti dà. Alhaji wa Abdulsalam Adébáyọ̀ Gábélò. Láti gbà tí àti wá fayé lẹ̀ lẹ́tí ń gbọ́ àwọn agbá ńlá wá sí. Àwọn oníwàásí ńláńláńláńlá bá àwọn ìmọ̀mọ́ Abdulrasaq àgbà àgbà.
Wọ́n ti dé yìí.
Hafizahullah.
Àwọn ọ̀gá wa nù.
Bẹ́ẹ̀ni.
Irísí wáàsí ńláńlá lẹ ti gbọ́.
الذين
Ẹ jáde wá sí ẹ lọ́jọ́ kúlẹ̀.
يخشون ربهم كبير.
Ọ àfà Alhaji wa Abdulsalam Ọ̀gábélò.
Wọ́n dáhùn.
Aleykum salam, Ọlọ́run pẹ̀lú yín o.
Àmín.
Ẹ ti dàgbà. Màmá sì yín débi téèyàn sin ọmọ adé téèyàn fi pa Alhamdulillah. Ẹ sì síra rí ara màmá yín. Ẹ síra rí ara màmá tó bí yín.
Lára màmá tó bí yín, ẹ kọ́ lẹ́tà rẹ̀ bẹ́ẹ̀.
Ìyá jẹ wọn ọmọ fá ọjẹ tààrà ọmọdé ọmọ pẹ̀lú.
Allahu Akbar.
Ọjẹ wọn ọmọ, ọjẹ wọn ọmọ ọmọ, ọjẹ wọn ọmọ ọmọ ọmọ, ó tún jẹ tààrà ọmọdé ọmọ.
Ọmọ márààrún téèyàn máa bí ìyá tó jẹun wọn kó tó lọ.
Masha Allah.
Àfa yìí torí Ọlọ́run, àfa tó wà lórí ìkúnlẹ̀ yìí.
Àbá oníkunlẹ̀ wọ́n lẹ̀ jẹ̀bi.
Bàbá wa Imam.
Àbà.
Bàbá Imam ilé àgọ́.
Bàbá wa.
Sáwọn ni ìmọ̀mù ilé àgọ́. Bàbá ìmọ̀mù ni. Àfa àfa ẹ wá, ẹ dákun ẹ wá. Sẹ́fẹ̀ ká sí wá sí. Ẹ fẹ̀ tó olówó lẹ́nu.
Tọ́.
Ìta bá pé kálukú ẹgbàá bẹ́ẹ̀ nánú kọ̀ sámúná ni.
Lọ́wọ́ fàlùbáríkà sí.
Nánú kọ̀ sámúná. Ẹ má tún jẹ́
إن الذين يخشون ربهم بالغيب.
Bàbá Mùkádàmù àgbà wọ́n pàṣẹ àwọn ẹlẹ́kùn tó lọ.
Wọ́n pàṣẹ àmọ̀ràn ọ̀lẹ̀ lọ́tọ́ lọ.
Ọ̀gá Bello alápàtà pọ̀ ju màálù lọ.
Bẹ́ẹ̀ni.
Àfa pọ̀ lẹ́jú sàrà kọjá sàrà tẹ́sí.
Àbá pọ́nlẹ̀ kọjá sàrà.
Dandan àgbo sàrà mi fáwọn àfa.
Ó ti wá bu orí òun náà kọ́dà bọ́ pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Torí kẹ́lẹ́ àfa àti mẹ́jọ kó tí bàbá ǹjẹ́ sábà lọ bẹ́ẹ̀ èyí táwọn sẹ́kọ̀ọ́ fún yàrá lọ́pọ̀.
Ṣá Allah.
Okay, okay.
Ẹ dákun ẹ̀yin àǹfààní ẹ̀ farabalẹ̀, àwọn àlejò ń bẹ ní ẹ má jẹ́ wọ́n rẹ̀ sí wa.
Ẹ dákun tó lọ lọ. Gbogbo àwọn tó wà ìpátá torí sàrà kọ́ lọ́wọ́ kéyàwó wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ìṣe sàrà àfa tó kó yá yìí.
Insha Allah.
إن الذين يخشون ربهم بالغيب.
Aláàjì wọ̀ Gábélò.
Ibi àti lọ́nu.
Gbogbo ẹni tó bá nírú ìyá tẹ ẹni táwa ní àní kọ́kọ́ fún alhamdulilah.
Alhamdulillah.
Ẹni kọ́ lọ lẹ rí ya Ẹ̀rí ìyá fi ṣe fáàrí kí mo ní ìyá rẹ̀.
Ẹ̀rí ìyá fi ṣe báàrí pé mo ní ìyá dáadáa.
Mo ní ìyá rẹ̀.
Alhamdulillah.
Fáàrí yìí náà. Subhanallah.
Walhamdulillah.
Walhamdulillah.
A lè fẹ́ yín kálukú náà ní ọ̀fẹ́ wọn orí nǹkó wa.
Ẹ má dá wọn lóhùn mọ́, èmi ní ẹ má wò ní. Bẹ́ẹ̀ bá ti dá wọn lóhùn mọ́ tí àwọn òbí. Wọ́n ti mọ̀ pé àwọn ẹgbẹ́ àwọn ẹlẹ́ni wá sí ni. Ẹ̀rí ìyá rẹ̀ bí yìí. Ọ̀gá Bello, ẹ̀yin náà wá jẹ́ mi rè.
Alhamdulillah.
Ẹ̀ dáa. Dídá tẹ̀ dáa. Lọ́fà tó gbé bí àyín ti rí. Ẹ̀ dáa púpọ̀.
Ẹ dáa gan.
Ẹ̀ tó á bí àwọn ọmọ tó dáa.
Allahu Akbar.
Ìyá tó bí yín dá sí bàbá tó bí yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá fẹ̀yìn dúpẹ́ fún.
Alhamdulillah.
Ẹ̀yin náà wá dá sáwọn òbí yín. Ọlọ́run fún àwọn ọmọ dúpẹ́ fẹ́yìn náà. Àwọn ọmọ yín náà tó wá dáa. Ẹ̀ dáa ààyè yín o, ọ̀gá Bello.
No, bẹ́ẹ̀ bá dáa bá. A ti wà nú ìgbà kan, irú ìgbà wo?
Ìgbà tá a bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí o. Ń sẹ́mẹ̀wú anka khairan. Ń sẹ́mẹ̀wú anka khairan.
Khairan.
Táyé bá gbó dáadáa kan sí i. Akhafuhu. Wọ́n sì bò ó mọ́lẹ̀.
Wọn ò ní jáde kankan gbọ́ bóore kan bá ṣẹlẹ̀ sí yín.
Bẹ́ẹ̀ bá náwó orí sádùúgbò, wọn ní jẹ́ nìkan mọ̀.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ńlá ńlá kan bẹ́ẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí mọ̀lẹ́bí,
Wọ́n dè mọ́lẹ̀, wọn ò ní jẹ́ nìkan gbọ́.
Bẹ́ẹ̀ bá náwó orí sí Ìlọrin, wọn ní jẹ́ nìkan mọ̀.
Wọ́n dè mọ́lẹ̀, wọn á ní kò ṣe.
Wọ́n ń sẹ́mi wọ́n kàṣà rẹ̀ ni. Àwọn tá a bá gbọ́ mistake yìí kan. Ọ̀gá Bello sì wá ṣe báyìí.
Wọ́n ṣe wá ṣe yìí.
Àfáà yìí.
Bàbá.
Àdá uhu. Wọ́n fọn kí.
Gbogbo èèyàn ní ọgbọ́.
Ẹ máa bára ilé Facebook.
Ẹ gbóhùn ara yín.
Ẹ bá ilé social media. Ó ṣe báyìí, ó ṣe báyìí.
Ó ṣe báyìí.
Dáadáa tẹ́ ẹ bá ṣe wọn ní gbé sórí social media.
Àmọ́ bẹ́ẹ̀ bá ṣàìdá kan.
Àyídá yín láyé fẹ́ gbé sórí social media.
Wọ́n máa wá gbé káàkiri.
Ìgbà tá à ń lò lọ́wọ́ nù. Ẹni tí ọba wa ti bá rí social media, kí wọ́n wá gbé, kí wọ́n fẹ́, kí wọ́n fọ́n, kí wọ́n ké báyìí ló ṣe láì dáa, kí wọ́n sọ̀rọ̀ rẹ̀. Ajẹ́ gbogbo wàhálà tí wọ́n ń ṣe fọlọ́run, Ọlọ́run ò tí ì tẹ́wọ́ gbà.
Allah.
Allah.
Ẹni wo ìbá tí máa bú iṣẹ́ rere rẹ̀, Ọlọ́run ètí gbà á.
Ọ̀gá Bello.
Dá yín lóhùn.
Ìgbà tá à ń lò lọ́wọ́ nù. Nánà ìṣòfin sábà ni. Àti bẹ́ẹ̀ nínú gbàgbà báyìí gbogbo wa. Nsẹ́mi wo anka khairan. Báyìí bá gbọ́ rere kan pẹ̀lú rẹ̀ kó ṣe dáadáa kan. Akhafuhu wọ́n pa á mọ́ ni.
Wọ́n pa á mọ́.
Wọ́n ní jẹ́ nìkan mọ̀ kó ṣe dáadáa kan. Wà nsẹ́mi wo anka sharran.
Ọba ìbá ti ṣe rẹ̀.
Tábà ìgbà ìdá rẹ̀ kan. Àfáà yìí.
Bàbá.
Àdá òwúhù wọ́n fọn kí.
Gbogbo ayé ní ó pariwo ẹ̀.
Social media ó gbé.
Wọ́n ní tó ṣe ní.
Wọ́n mọ rìpítì ẹ̀.
Wọ́n gbé ládùúgbò, wọ́n gbé nulẹ̀.
Àfáà yìí.
Bàbá.
Wà ńlámú yasma'u anka hayya shay'in. Tọ́ ọ wá gbọ́ nǹkan kan nípa rẹ̀. Wọn ò gbọ́ dáadáa.
Wọn ò bá ìdá.
Wọn ò gbá ìdá.
Ọ̀sán gbé ayé.
Sọ́gbọ́.
Bàbá.
Ẹ̀xìtàrà uhu wọ́n sì hun kíní kan fún sí ọ̀la.
Wọ́n wọ àhùn sí ọ lẹ́sẹ̀.
Àfáà yìí.
Bàbá.
Wọ́n hun kíní kan sí ọ̀la.
Sí ọ̀la. Wọn ò rí dáadáa tí wọ́n gbé ká. Wọn ò sì rá ìdá tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ kí. Àmọ́ wọ́n hun kankan sí ọ lẹ́sẹ̀. Àdúró mọ́lá pè.
Ìgbà tá a lò lọ́wọ́ ni. Alájọ ọ̀gá Bello.
Dá yín lóhùn.
Qala akimu akhar.
Kí ni pòfẹ́sọ̀ tún sọ?
Ọ̀dàkẹ́ mẹ́wò.
Kí ló tún wí?
Salasatu la ta'udu. Ọ̀gá Bello. Àwọn nǹkan mẹ́ta kan bí tábà ti lọ ọ̀ ìpadà mọ́.
Wọ́n yí padà mọ́.
Wọ́n lọ nù.
Kí làwọn nǹkan ọ̀hún?
Afa àtọ́jà.
Àrùnsọ́lá wọn bá yín.
Alikalimatu ìsà. Sọ̀gbọ́.
Bàbá.
Ìsàntọ́làkọ́tì. Ìsàntọ́làkọ́tì. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti lè sọ ọlọ́run.
Bẹ́ẹ̀ bá ti lè sọ. Èyí ń bọ́ lọ́nu.
Ọ̀gá Bello. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀.
Ọ̀rọ̀ lọ́nu. Bàbá ìbọ́lẹ̀.
Ọ̀rọ̀ tó lọ wò tó padà mọ́.
Allah.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ bọ́ bá ìbọ́lẹ̀ ọlọ́run.
Ọlọ́nu.
Ẹlẹ́kẹ̀jì wàsáhàmú ìdàrúmìyà ọfà tí a bá ti lè ta ọlọ́run.
Ó di méjì.
Àfa àtọ́gà.
Àrùnsọ́lá wọn bá yín.
Wọ́n zamanu ìzàmánù ìgbà tí ìgbà bá ti lè kọjá ọlọ́run.
Kò ní padà wá mọ́.
قدم لنفسك خيرا.
All right.
وأنت مالك مالك. من قبل أن تتفانى ولون حالك حالك لم تدري أنك حقا.
Okay.
أي المسالك السالك.
Ha.
لجنة أم للنار.
Okay.
إلى مالك مالك.
All right.
وأنت لابد يوما.
Tó.
Bello, wèrè ká máa wọjà, àwọn mọ̀jìsúbù Ọlọ́run ní kìí ṣe wèrè. Mọ̀jìsúbù Ọlọ́run, ẹni tọ́lọ̀ ń fẹ́ra rẹ̀ pamọ́ sí lára, àbáyé pè ní wèrè.
Ojú wèrè làwọn èèyàn fi ń wò ó.
Ọ̀gá Bello yà wà wọjà, tọ́ba ti wá wọjà, ọ̀dà àwọn ẹlẹ́ran ní ọ̀lọ́, àwọn tí máa pa ẹran ta.
Àwọn tí máa tẹran àwọn alápàtà.
Àwọn tó ti gé sórí gbá.
Tí wọ́n ń lé ta.
Ọ̀dọ̀ wọn náà lọ dàlẹ́tì.
Náà.
Ọ̀gá Bello ní wọ́n padà gbé bèbè rẹ bá pàdé ìtànjẹ́ oníbò mo wí, tọ́ọ̀ bá ti dá padà 1 million nígbà lọ́wọ́.
Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ wọn gbàgbé ẹ̀, wọ́n máa kọ́ jáde.
Àwọn tó bẹ̀rẹ̀ yẹn, ẹjọ́ gbọ́dọ̀ play Mr. Man ẹ̀kọ́ mẹ́.
Ọkùnrin yẹ kó kúrò ní lọ bí ọba náà.
Ẹ̀kọ́ mẹ́.
Ọba bá ti tán tán náà nù. Ẹ̀bẹ́ ha fáwọn èèyàn náà ni.
Ẹ̀jẹ̀.
قدم لنفسك خيرا.
Ẹni sọ́ọ̀bù wá sí wọ́n.
وأنت مالك مالك.
Àwọn tó jòkó ẹ̀kọ́ nígbẹ́ lára àwọn kálukú ti farabalẹ̀.
من قبل أن تتفال.
Àwọn kálukú ní bẹ̀rẹ̀ àwọn ọlọ́kùnrin àti lóbìnrin. Àwọn ti kànáà wá sí wọn farabalẹ̀.
Ẹlẹ́kẹ̀ẹ́ta kọ́. Allah! Fóònù ti ń lọ látẹ̀kan sáwo fóònù ẹ wò. Bọ́ba délé ló tó máa tọ̀ wọ́n.
قدم لنفسك خيرا.
Bẹ́ẹ̀ bá ṣe sẹ̀lú létẹ̀ náà wọ́n jẹ́ ìgbà yàrá ẹ̀dá àwọn àníjẹun àwọn àníjẹun.
Ọ̀wá ní ìjà sí ìjọ ló ti jẹ́ wẹ́.
Yóò lọ ti jẹrú ẹgbẹ̀ yìí.
قدم لنفسك خيرا.
Bá sì gbóúnjẹ fún yẹn ní olóko ọ̀gá Bello kéèyàn bí rẹ̀ ní kó tó jẹ́.
Kó tó jẹ́.
Tọrọ kan nìyá wa jẹ tí ó jẹ mí mọ́.
Ìyá Ìyá kan ló kú tí náà ṣe dá yìí.
Ìyá kan tó ní ẹ̀jọ̀ kó yìí. Ọ̀kan ni wọ́n jẹ tí wọ́n jẹ mí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan lèmi rẹ̀ náà jẹ tá à ní jẹ mí mọ́. Wọ́n á bí ẹ̀ léèrè tó ń jẹ lónìí, ó kù tó ń jẹ nàbàjẹ́ mọ́ nìyí.
Bó ti máa nu gbogbo tá a bá gbé fún òfin làákà ìjẹ́.
قدم لنفسك خيرا.
Ẹ bá
وأنت مالك مالك.
Alájì ọ̀gá Bello tí wẹ́rẹ̀ yìí màjìsúkù yìí máa wọjà.
Lọ́dọ̀ àwọn ẹlẹ́ran.
Ọ̀dà àwọn ẹlẹ́ran ní ọ̀lọ́ yóò máa náwó sí kálukú wọn. Fún mi lẹ́ran kọ́ fún ní rọra.
Fún mi lẹ́ran.
Fún mi lẹ́ran.
Onírọ̀lá.
Kó fi rọ̀la. Fún mi lẹ́ran.
Onírọ̀lá.
Fún ní rọ̀la. Fún mi lẹ́ran. Fún ní rọ̀la. Kálukọ́ máa lè. Káyọ̀ kálukọ́ máa lè. Alájì ọ̀gá Bello, bàbá kan wá bẹ̀, òun wà kékeré wa.
Sẹ́ran ni.
Sẹ́ẹ̀rì ngbà.
Ẹran rèé.
O ti fún mi lẹ́ran, ọ̀la rẹ̀ ò sì ní bàjẹ́.
Allah.
O ti fún mi lẹ́ran, ọ̀la rẹ̀ ò sì ní bàjẹ́.
Allah.
Yálọ̀ bẹ́ẹ̀, bàbá àti máa tọ́jú ẹran rẹ̀ kalẹ̀ gbogbo àtọ́ bá wà.
Yóò wá kọ̀ wá.
Yóò bẹ̀rẹ̀ rẹ̀ lẹ̀. Ọwọ́ adijọ́ kan, aago 10 àárọ̀ ni máa wá. Bàbá ti tọ́jú ẹran rẹ̀ lẹ̀. Bàbá tẹ ẹran tó la aago 11, ọ̀rẹ́ rẹ̀ yóò wá. Bàbá dúró ní aago 2 ọkà ìlà, ọ̀rẹ́ rẹ̀ yóò wá. Bàbá dúró ní ọkà lásàrì, ọ̀rẹ́ rẹ̀ yóò wá. Magari bọ̀, káàlù tó bá ń palẹ̀ mọ́. Alájẹ ẹ̀ lọ́lẹ́ ni à ọ̀rẹ́ mi tí ma pé fún òun lẹ́ran káfò nírọ̀lá ní retí wèrè lẹ́dúró dé.
Ajẹ́pẹ́ yìí náà gbádùn mọ́ o.
Ayẹ́pẹ́ yìí náà gbádùn.
Ẹ wà òkè mọ́ rárá.
Ẹ jẹ́ lọ́lẹ́ rẹ̀ bàbá ní
Onídìí kí n lọ.
bí ọba wá bí yàyí ní bá sùn tó fi bá mi ní ìlọ́la yọba mi ní.
Allah.
Yóò di bá mi yà. Alájọ Gábìlì, àwọn tó náà bá pera wọn, ẹ má jà á lọ, ẹ jáwọ́ di ẹ di fíìmù yìí.
Wèrè ni púpọ̀.
Kálukú náà bá padà sísọ, ọba jòkólẹ̀ magari ń bọ̀ ní wèrè yìí bá dé. Alájọ Gábìlì ọwọ́ adó lọ́ọ̀kan lápèjúwe ibi táwọn alájì dé, àwọn alájà gbọ́ láwà, ọba jòkó mẹ́.
Ọwọ́ àjòkó.
Ọwọ́ adó mẹ́. Ọ̀rẹ́ mi, ẹran rẹ mo gbé lọ́wọ́ yìí wá gbà ó lè ní àfẹ́ sọ lọ́rọ̀ ni wàá mú wá bá mi yà yìí.
Ó ní náà. Mú wá bá mi níyì.
Àwọn tó bá ní aláyí ẹ mú lọ.
Wèrè bí ọ̀pá. Kò ti dúró ti tó. Wèrè ti púpọ̀.
Bẹ́ẹ̀ bá débẹ̀ tọ́wọ́ bá bù yìí jẹ.
Ọbẹ̀rẹ̀ wèrè nu.
Sáà sọ pé àníyàn padà rí ẹ
Wọ́n bá padà hé.
ẹ ẹ sẹ́yìn náà ti ya wèrè báyìí.
Ọkùnrin bẹ́ẹ̀.
Bàbá ní ìrètí rẹ látàrí wá pé àní mo fẹ́ sọ la.
Àní mo fẹ́ sọ lámú wá bá mi níyì.
Wọ́n wá bá mi yà yìí.
Allah.
Ẹ̀mí rẹ̀ kàn bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà lè mú fún.
Ṣé lè mú bá? Òkú sọ bẹ́ẹ̀ rí.
Allah.
Ọwọ́ dìde ńlẹ̀. Alájọ Gábìlì ntọ́ ní tóbi jẹgbẹ́ rẹ lọ́nà ọ̀ríra rẹ nílẹ̀.
Ó ríra rẹ rí.
Tọ́ ní tóbi jẹgbẹ́ rẹ gbogbo àfa ló lè kó lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Níbi ìwà ni o.
Gbogbo akálọ ní gbogbo àfa kan lójú kòkòrò bí ọ̀nà tí mi lè rẹ tí mo kó tíra wa.
Ndé o la ti wá.
Pé mo wá ṣàdúrà fún ọ.
Àá rárá o.
O sì láàyè lọ́dọ̀ wa tààrà.
Insha Allah.
Ní tọ́lọ̀ ń bọ̀ láyé tó fi kó gbogbo àfa yìí lẹ́nu pé ọ̀dọ́ rẹ̀ lójú.
La ilaha illallah.
Wọ́n wọ́n tọ́lọ̀ sọ wọn látara wọn màlúù gbogbo àwọn ọmọdé náà pátá wọn náà wá níbọ̀ náà ti rí ọ̀dọ́ àwọn lójú.
Alhamdulillah.
قدم لنفسك خيرا.
Bàbá yìí wá dìde, wọ́n lọ bá wèrè.
Ń lọ fún wèrè lẹ́ran.
Ni wọ́n lọ fún lẹ́nu.
Kò tí ì kọjá ibi tálájà dídìbò wà. Wèrè náà bá pàdé rẹ̀. Ń gbẹ̀rẹ̀ lé wèrè lọ́wọ́ báyìí. Àfi wíì.
Kí ló dà wó?
Pẹ̀tẹ́sì bíi tí bàbá òun jòkó sí. Ọkàn wálẹ̀ lẹ́ẹ̀kan náà wíì.
Táwọn èèyàn sì máa bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pátá ni wọ́n parí. Wọ́n wá sọ fún bàbá náà pé kì í ṣe pé mo láfojúdi àgbákò tí mo rí tó fẹ́ sí ọ tí ìfẹ́ kó sí ọ.
قدم لنفسك خيرا.
Bẹ́ẹ̀ ni.
وأنت مالك مالك.
Àfa yìí.
Bàbá.
Gbogbo ẹni tó láti bọ̀tán rẹ̀ tí ó lójú.
Tí ó lẹ́yìn.
Bí màmá rẹ̀ ti lójú.
Tí wọ́n sì lẹ́yìn yìí.
Tí ó lẹ́yìn bí màmá rẹ̀ ti lẹ́yìn. Tí ó láyé bí màmá rẹ̀ ti láyé tó dáa. Tí ó tún lálẹ́ kìámà tí ó tún wálé kìámà kọ́ da látọjú ayé ara rẹ̀.
Insha Allah.
Tọ́lọ̀ ń bá jogún bẹ́ẹ̀ fún wọn náà. Ẹ sọ fẹ́ bẹ́ẹ̀ kó náà máa náwó kó sì má dọ̀rẹ̀ lójú.
Allah.
قدم لنفسك خيرا.
Alájà wa Madinat Adédìbú.
Adédìbú.
Kọ́sítọ́mà wa nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kọ́sítọ́mà tí a.
Àwọn kọ́sọ́mà ṣí àánú.
Èmi sọ fọlá Adédìbú ni pé má nà owó síbi báyìí.
Ọ̀nà wa.
Àkáǹtì mi ni o sọ sí.
Sájẹ́ fóònù ọdún gbọ́n. Àmọ́ tí wàá lè wá lójú ayé. Táwọn èèyàn ò rí yìí o.
قدم لنفسك خيرا وأنت مالك مالك.
Alábàárà tiwa ni wọn.
من قبل أن تتفانى.
Ha.
ولون حالك حالك.
Ó, àfa dáadáa yìí.
Bàbá àránṣẹ́ ọlọ́wọ́ bá yín.
Èyí jẹ́ alákọ̀ọ́kọ́.
Nínú ọ̀rọ̀.
Nínú ọ̀rọ̀.
Iṣẹ́ mẹ́ta tá a fẹ́ jẹ́ ọ̀kan nù.
Ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Alájà wa Adédìbú. Ìyá kan ní òbí jọba kan lọ. N bá ti sọ̀kalẹ̀ eléyìí náà, mo parí wá sínú.
Insha Allah. Àwọn àjíṣẹ́ tí wọ́n rán wa.
Àwọn àjíṣẹ́ mẹ́ta. Àkọ́kọ́, ó kò nàmí tẹ́ kó pamọ́ sọ́dọ̀.
A gbà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n gbà.
Owó mọ́sálásí ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n gbọ́ mọ́sálásí.
A sì gbọ́ àwọn àfáà tí bẹ́ẹ̀ jòkó yìí.
Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n gbọ́ àwọn àfáà tí wọ́n dá sàrà ìyá lójú ọ̀nà tí ò ní dọ́dọ̀ yá yìí.
Insha Allah.
Tẹ́fẹ́ kí sàrà ìyá dọ́dọ̀ yá dàrẹ́ẹ̀tì àbí kí náà àwọn àfáà yóò dùn lọlé o.
Àbí kínú àwọn àfáà yóò dùn lọlé ẹlòmíì.
Wọ́n ti ń fa ìmáàmù lẹ́wù látẹ̀kẹ́ náà ìwọ̀n dára àfáà yóò balẹ̀ wọ́n sà ń fa ìmáàmù ni.
Ìmáàmù kan ti fẹ́ lọlé àlejò délé ìwọ ò lè dìde bí ìmáàmù jòkó tẹ́lẹ̀ kọ́ òun. Ẹ jòkó ní ìní yóò ṣojú wa. Owó.
Ọlọ́run sì yẹn di gbogbo ẹ̀.
Àmín. Ìyá tí òbí jọmọ kan lọ.
Òbí jọmọ kan lọ.
Ẹ̀yà dàbírí ẹ̀kọ́ tán.
Alájà Gbọ́lá Ismail.
Wọ́n dáhùn.
Bàbá tó sí ìyá tiẹ̀ nìkan ló kúta fi ń sè yá.
Allahu Akbar.
Ọba tí ò lálà sí ìyá wọn tiwa kò ní lálà sí tiẹ̀ náà.
Àmín.
Ẹ dákun, àwọn èèyàn fẹ́ sàmì wọ́n bí sí ni o.
Àmín.
Àmín.
Bàbá yìí wọ́n mọ̀ pẹ̀lẹ́ sàkàdúrà gbà.
Àwọn ń da yín lóhùn bàbá dáadáa.
Màmá rí tàbí ń sè yá. Ọlọ́run dákun jẹ́ wọ́n pẹ́ fún wa sí dáadáa.
Àmín.
Àmín.
Bàbá tí ò wá lálà sí àwọn tí ọkọ̀ ní lálà sí tiẹ̀ náà.
Àmín.
Ẹ bá ń sámi gbogbo yìí tẹ̀ ní yẹn sámi.
Àmín.
La hawla wala quwwata.
Ìyá tí òbí jọmọ kan lọ.
Ìyá yóò bí jọmọ kan lọ, alájà wa débi dúró. Ọ wà lóyún ọmọ yìí, lọkọ rẹ̀ kú. Ìyá yìí nìkan ní sàdágbé àdáfà, àdágbé àdáfà. Ọ̀gá mi ní sọ́kọ́ torí gbogbo ìtàn tí ń bá pa ọjọ́ gidi ẹ padà sọ di fíìmù yóò jáde.
Inshallah.
Ọmọ ńlá kẹ̀kọ́ ọ̀ nǹkan ní wàá wù mí sí. Fíìmù rẹ̀ ọ jáde ní. Ìyá yóò bí jọmọ kan lọ.
Ọmọ kan náà ló bí.
Bàbá wa nílé ńlá ọlọ́jàrí yìí pẹ́.
Àmín.
Gbogbo owó kò ní bí tẹ́ tọ́jú ìfọ́ àgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Alábàárà wa lẹ́yìn náà ẹ máa fún wa lówó dáadáa. Òbí jọmọ kan lọ. Ọ wà lóyún ọmọ yìí ní bàbá rẹ̀, bàbá ọmọ yìí ti kú. Ìyá yìí wá ń sàdágbé àdáfà àdágbé àdáfà.
Ó nìkan.
Ọmọ fi wáyé, ọmọ fi ka primary kí ẹ máa gé kúrú ọlọ́rọ̀ ní tíra ní mọ̀kọ́ lọ́wọ́ yìí. Ọmọ fi ṣe secondary school, ó fi ṣe masters, I mean degree, ó fi ṣe master. Ọ̀gá Bello, ọmọ yìí parí master, ìyá nìkan ní sàdágbé àdáfà. Tọ́gà Bello bá kẹnu kọ wàhálà tí màmá rẹ̀ ṣe lórí rẹ̀. Ìyá rẹ̀ abiyamọ tòótọ́, ìyá tí ọ̀tá sì ní ọkọ rí, ìyá tí ọ̀sán fọkọ mi fún mi ní nǹkan tọkọ mi fún mi ò tó mi rí. Wọ́n á tún máa sọ fọkọ wọ́n bẹ́ẹ̀ ọba tó nǹkan tí wọ́n yè dáná, wọ́n á tún máa sọ fọkọ pé eléyìí kú alájì.
Eléyìí pọ̀ tí wọ́n jọ jẹ.
Wọ́n tún wá fi owó kù, wọ́n tún afálájì sẹ́jì kọ́dà wọ́n ò tún sẹ́kù kọ̀ọ̀káfa.
Wọ́n tún wá dúpẹ́ rẹ̀.
Kọ̀ọ̀káfa, wọ́n tún afálájì lókun kọ́dà sẹ́jì yẹn tó kù.
Ọlọ́wọ́n jẹ́ tó.
Kọ́dà sẹ́jì yẹn tó kù. Alájì tó ní ẹgbẹ́ àdúrà. Ìyá yìí gbọ́ wá sí lọ́wọ́ kọ́dà yọ̀rọ̀ ayé jòkó ọmọlẹ́kọ̀ọ́ àgbàlẹ̀ yìí.
Àwọn ń gbàlejò.
Yẹn máa gbàlejò lọ. Ọlọ́wọ́n jàrí ọpẹ́.
Àmín.
Ẹ dákun jàmá, ní ti ní kúkúrú, ọmọ parí masters, ọwọ́ kúnlẹ̀ fún ya rẹ̀. Ó ní màmí, alájí ọfà ọlọ́wọ́n dúpẹ́ fún yìí o.
Masha Allah.
Ọlọ́wọ́n san ilé ẹsẹ̀ dáadáa.
Ó ní màmí ìbẹ̀rẹ̀ ó ṣe níṣẹ́ ẹ dákẹ́ ṣàánú mi.
Ẹ gbìyànjú.
Ẹ jẹ́ mi ní o ṣe PhD.
Gba dòkítọ́rà mi.
Ìyá lọ́wọ́ yà àlùbáríkà rẹ.
Ẹjọ́ lèmi náà tó wá bẹ́ẹ̀ jẹ́ wọn mọ́.
Kí ló lè gbé níta?
Adúrú wàhálà yìí.
Kí ni igbá mi di sọ mí dà?
Gbogbo ẹ̀yìn lọ́tẹ̀ yìí.
Àrùn ní gbà.
Kò sínú láàrin eré mọ́.
Njọ́ tí wọ́n lọ kó mọ́ndẹ́. Njọ́ tí wọ́n lọ lè bá mi kú ẹ̀gẹ́.
Wọ́n lọ sẹ́gi.
Njọ́ tí wọ́n lọ sẹ́gìtà.
Kọ́ ọ̀la ìjọ ọmọ
Njọ́ tí wọ́n lọ gbàrú lọ́jà.
Jẹ́mi náà tó jẹ ọmọ wò.
Ọ̀kan ni mo ṣe ń ọ̀já ni mo ṣe bá ni mo sì lọ́kọ̀.
Allah.
Àmọ́ gbogbo sẹ́ yòókù bí ansaru gbogbo ẹni sẹ́ kọ́sábì dín yàn. Wà á lè fi mi nà wá sẹ́. Jẹ́mi náà tẹ̀sí oúnjẹ ọmọ wò.
Wọ́n bá ń dá fún ọmọ kan tó bá kú lọ.
Ọ̀gá Bello, ọmọ ìbá ni wọ́n iṣẹ́ yọ ń bì kan, ìyá ni kó wá lọ bẹ̀. Bí kẹ́ ọmọ bẹ́ńlẹ̀ yìí kó wá níṣẹ́ yọ l'Ábùjá.
Ọ̀sàbùjá nù tíra o, àmọ́ kò lè yé.
Ìyá wa ni wá lọ. Njọ́ tọ́gà Bello ń fi lọ nílẹ̀ kò yí sí.
A kọ̀rọ̀run wọ́n dáwọ́ ọkọ̀ náwó. Lónìí wá ń kọ́.
Wọ́n kọ̀rọ̀kọ̀ sílẹ̀ tí òbí àjẹwò.
Ọkọ̀ sílẹ̀ kìíní ni ọ̀wọ́ tó kọ́ mà sọ́dọ̀ lọ débàdàn lọ́kẹ́. Sọ́ọ̀lẹ̀ náà ni àwa dúpẹ́ lónìí.
Ìyá ní sá máa lọ ọlá gbọ́mọ pọ̀ àti ọ̀dà sí bàbá rẹ̀. Ó rí tàgísì.
Allahu Akbar.
Ó sì bá dáadáa bọ̀ tẹ́mi náà jẹun ọmọ pẹ́ lára rẹ̀.
Ọgbàdùn ló bọ̀ wá.
Gbogbo ìyá tó ṣàdúrà fọmọ rẹ̀ kọ́kọ́ wọ àtọkọ sọkọ rẹ̀ náà.
Ìhà burúkú lọ́kọ sí àti ọ̀dà. Kò lè fi bẹ́ẹ̀ lọ́hùn.
Àfa àtọ́jà.
Ẹ̀mí ń tẹ̀lé yín sà.
Àwọn ìbá wọkọ̀ nígbà tí wọ́n wọkọ̀ ní lọ́ba sí ọkọ̀ wọ̀ ọ̀gá Bello lọ́ba lọ wọkọ̀ àwọn kidnapper.
Àwọn tí ń jìyàn gbé.
Gbogbo àwọn tó wọn bẹ pátá kidnapper ni wọ́n nìkan làjòjì láàrin wọn.
Allah. Wọ́n bá jí gbé.
Wọ́n fi stéètì wọn lẹ̀ wọ́n bá yọ̀bọ̀n sí i. Tọ́ ẹ má wọlé sà, ẹ má wọlé sà. Wọ́n bá yọ̀bọ̀n sí i. Alájà wa dédé wú. Ọ̀dà kẹjẹ ni àbọ̀lá ni kìámà.
Ó ní ẹ má wéṣì ọ̀tá yín, ẹ̀jẹ̀ ń fúnra mi lọ́rùn.
Àbá yìí wọ́n bá dì lọ́wọ́ sẹ́yìn ọ̀gá Bello wọ́n sì so lásọ lójú.
Bàbá. Kótó rí Ọlọ́run.
Wọ́n bá gbé yàgò odò lọ. Ẹ dákun jàmá, wọ́n gbé débi odò, wọ́n já sínú ọkọ̀ ojú omi kan, ó di kọ́ńtìrì bòmí. Láti kọ́ńtìrì yẹn ó tún orílẹ̀-èdè bòmí.
Ní ọkọ̀ ojú omi.
Láti bẹ̀ ó tún di orílẹ̀-èdè bòmí. Wọ́n lọ bí orílẹ̀-èdè mẹ́fà.
Eré omi wọ́n sì rìn.
Wọ́n wá gbé fáwọn tí wọ́n pa á, tí wọ́n wáyà jòjì, tí wọ́n fẹ́ jẹ rẹ̀ fọ̀ lúmọ́. Wọ́n á dó fa rẹ̀, wọ́n gba balance. Ìyá sì gbẹmí tí pọ́nmọ́ mi wọ́n jẹ wọn lọ.
Ìyá ń fẹ̀mí sí pọ́nmọ́ bẹ́ẹ̀ dé, ọmọ sì ti bọ́ sọ́wọ́ lọ́wọ́.
Ọ̀gá Bello.
Ń dá yín lóhùn.
Wọ́n gbé ọmọ ìdìbò, wọ́n ti pa á. Wọ́n ti gbọ́rùn ẹ̀ síbi palìkà.
Abẹ́nilérí ti yọ̀dà.
Abẹ́ ìlérí ti yọ̀dà. Àwọn abọ́ rẹ̀ wọ́n dúró yìí, bàṣẹ àkọ́ gbẹ̀jẹ̀ sí, wọ́n ti gbé síwájú ẹ̀. Àmọ́ kábẹ́ ìlérí ó tó pa á, ọpọlọ yẹ̀ wò.
Ẹni amú yìí.
Sọ pé ni àbọ̀lé.
Ṣé kò lé?
Ṣé kò dín? Ṣé kò lé?
Kankan gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú méjèèjì.
Alájà Agboola.
Wọ́n dáhùn.
Nígbà tí wọ́n padà rí ọmọ yìí, ọmọ yìí bá lé. Gbogbo tó ọba bá lára rẹ lámì tí ọba dùn mọ́, ó ní tọ́lọ̀ fi ṣe.
Ọ̀dọ̀ wọn ló bà lé. Allah àtọ́rí nǹkan ṣe nǹkan lọ́lọ́run mi.
Gbogbo ọjọ́ tọmọ yìí máa wọ́wọ́ rẹ̀ ò tí máa rí pé káwọn lè kàn sí ní máa bínú.
Ah, wọ́n bá dá fún wọn
Bí kò wọ́n mú àdá kó wọ́n gé fúnra wọn ni. Kó wọ́n gé ìka tó lé bí wọ́n gé dànù.
Ẹsẹ̀ lọ́wọ́ mẹ́fà.
Abọ́ rẹ̀ abẹ́ ìlérí bá ẹ̀yin abọ́ rẹ̀ ọmọ yìí lé.
A ti sìyàn
Ẹ wọ ọwọ́ rẹ̀ wò, ìka rẹ̀ lé kan. Bàbá yìí pa àkúfà náà pàlú rẹ̀.
Kí wàá láṣẹ? Wọ́n ní àfilẹ̀ kọ́ máa lọ ẹ̀.
Àbíkẹ́ fílẹ̀ kọ́ máa lọ.
Ẹ̀ sì gbọ́dọ̀ lu.
Ẹ dákun jẹ̀mọ́. Omi yìí ti rìn káàkiri tí ọmọ nìwọ́n ọ̀pàdé ẹnìkan tó yẹ mọ̀ lú wọn àmọ́ wọn mọ́lé wọn bí síbẹ̀ ni. Ẹ̀dá máa gé kúrú tàwọn mú sọ́dọ̀ kíkàwé bẹ́ẹ̀ ọ̀padà sí PhD rẹ̀ bẹ́ẹ̀ ọ̀darapọ̀ mọ́ra lù kì í sọ̀rọ̀ ọdún 10 o tí yẹ ò ti rí mọ́ kì í sọ̀rọ̀ ọdún mọ́ àfa kọ́ra kì í sọkún ọdún.
Ilẹ̀ ta síra Ọdún pọ̀ gan.
Ọba darapọ̀ mọ́ olóṣèlú wọn náà bá di sẹ́nẹ́tọ̀ lọ. Wọ́n kílẹ̀ mọ́ gbàdí wardrobe allowance tí ọkọ̀ gbàdé ọgbà físà lù wọn.
Ilé yá lọ́wọ́ màmí.
Àfa yìí ìní bára kan sì bẹ́ẹ̀ lù wọn, a máa fi nǹkan méjì gba bára gbólóhùn méjì kò ní tẹ́wọ́ gbà àpò tó gbé kọ́rùn lẹ́ jù sí yóò máa sọ gbólóhùn méjì.
Bàbá.
Àní jù bẹ́ẹ̀ kọ́ dájọ́ bọ́ bá dájọ́ wàá kájọ jù bẹ́ẹ̀ kọ́ dájọ́.
Nítorí òun fi gba bára tiẹ̀ nu.
لنفسك تجزى ما فعلت لغيرك.
Lidálíkà.
لذلك فاعمل ما تشاء من العمل.
All right. Mo lọ lọ.
إذا كان خيرا فالجزاء كمثله وإن كان شرا ما تقوم به تنل.
Gbàgà fún wa.
وإن كان شرا ما تقوم به تنل.
Gbé tiẹ̀ fún alájà. Aga ni aga ni gbàgà fún. Kọ́sọ̀mọ̀ alájà. Aga ti mẹ́lọ rẹ̀ ọmọ mi kì í sọ sí.
Alájọ gbọ́dọ̀ jìnnà sí wa ní.
لنفسك تجزى
Owó tí mi ò lè jùlẹ̀ tẹ́lẹ̀ bá pín àyẹ̀wò náà kótó tèmi ni.
Gbọ́n làwọn kọ́.
ما فعلت لغيرك.
Àmọ́ ìyàfa ẹ̀fọ́ kabalẹ̀ ẹ̀ dùnú lọlé.
Ṣá Allah.
لذلك فعمل.
Ọ̀gá Bello bá a bá gba kọ́ọ̀lù pé màmá rẹ̀ ti wà jẹ́nà ní yàyà ní kùnbí láwọn afá yìí.
ما تشاء من العمل، إذا كان خيرا
Sọ̀ǹgbọ́ báyìí.
All right.
Ẹ mọ̀ rìsíìfù kọ́ọ̀lù yẹn.
فالجزاؤك مثلي،
وإن كان شرا ما تقوم به تنل.
Bó ti rí nù. Ọ̀gá Bello sọ́gbọ́. Jù bẹ́ẹ̀ kọ́ dájọ́ bọ́ bá dájọ́.
Bọ́ ọ bá dájọ́, wàá kájọ.
Jùmẹ̀.
Ẹ ti gba kọ́ọ̀lù. Àyè ọmọdé àwa la mọ náà màmá.
Àwa ni wọ́n pè é.
Bá mi ń bẹ lọ́hùn tó bá mi ti lálọ́ láti jẹ́ náà ní ọmọ mi débẹ̀ bá mi ti pè mí màmá rẹ̀ ti dé yìí.
Ó sì lójú ẹni tí ó gbé kọ́ọ̀lù wọn yìí. Allah.
Ah. Ọ̀gá Bello èyí bára wọn bẹ́ẹ̀ lu wọn.
Masha Allah.
Ìyá yọ ọba fún nìkan ọba tí wàá fún ní ọtí dájọ́ o, ọtí dájọ́ o, ọkọ. Ọ̀gá Bello bí alibara yìí ti máa wí nù ẹ wá ń bọ̀ wálé. Ṣé mo ti sọ pé gba físà ní wọn?
Now.
Ẹ̀yẹ wá ń bọ̀ wá lọrin, ọwọ́ sọ̀ sí Kánò. Kí ló bìnrin kọ́ fúláìtì mi l'Àbújá àbí dẹ́kọ̀?
Bẹ́ẹ̀ ni. Ọba ló wọ́n
Kọ́ gbé fúláìtì mi láti Èkó àbí kọ́ wọkọ̀ Èkó.
Ó ní wọ́n ti sọ̀nà lú àwọn òun fẹ́ wọ mọ́tò.
Ọba sátà mọ́tò Kánò
Oh.
ní má bọ́ra yìí.
Nígbọ̀ ya.
Wọ́n kọjá dé bàtán, àwọn olè bá dá wọn lọ́nà. Wọ́n kọ́kọ́ nà tiẹ̀ bàjẹ́.
Ìlúkulù.
Dédé gbàdìyà rẹ̀ náà wà lóko sóde ilé nígbà tó tọmọ ọlọ́mọ tán ṣe ṣètò òun náà dá.
Ẹ̀wà. Ọ̀kan tá a bí náà kúkú rí má.
Ọ̀kan tí mo bí náà láti fi 20 ọdún òrókù wọ̀ráyè.
Yáwa náà ṣe yáwa náà ṣe kàjáre.
La ilaha illallah.
Wọ́n ti wá dà báyìí, wọ́n wá lè ra búrẹ́dì, ó sì ra bọ́tà.
Ọ̀rà.
Ó wá ra májèlé, ó mí sè, ó wá la búrẹ́dì gbọ̀rọ̀ báyìí, ó wá fèrè ẹ̀ ń jù sí ọ̀rá tí ń so padà. Babalájọ bá dé jù bẹ́ẹ̀ kọ́ dájọ́ bọ́ bá dájọ́ wá oye babalájọ babalájọ wọ́n fẹ́ dájọ́ bàbá jù bẹ́ẹ̀.
Kọ́ dájọ́, bọ́ bá dájọ́, wàá dájọ́. Ó ní náà.
Ọ̀gá Bello.
Ìyá ló ti dájọ́.
Ọlọ́tí dájọ́ ọ̀dà ọkọ̀ àjọ tí mo ti kó ọ̀rọ̀ ọmọ mi mọ́ ni tí mo ti kó.
Mọ́dá. Àjọ tí mo ti kó tì tí ì dá. Ọmọ tó ti lọ pẹ́.
Subhanallah.
Ẹ̀yin jama.
Bàbá.
Bàbá yìí lọ tán kò dó mọ̀sẹ́jì lọ atẹ́gùn bá fẹ́ sí yá yìí lọ́pọ̀lọ́.
Àìwá.
Bẹ́ẹ̀ bá wà rọ́ ọmọ mi mọ́ ṣé wàá bá àtibọ̀ tán mi àtàtìbọ̀ kú mi jẹ́?
Ṣé wọn bá méjèèjì jẹ́? Tí ò ṣe é gbà ń sàárà.
Subhanallah.
Ọba lè ra búrẹ́dì mi, ó sì ra bọ́tà tó da òfin májèlé sí ma ọba fẹ́rẹ̀ ọba kórìí bàbá yìí tọ́ba dé yìí bàbá afọ́jú ní a ó ti lọ báyìí.
Ọkọjá nísìnyí.
Bàbá alájọ ni wá ìyá yìí wá sí wa láàárín wákàtí 3 kò rí mọ́.
Ní iná lọ́gbà. Allah.
Ọwọ́ jòkó lẹ́sẹ̀ mọ́sálásí.
Jésù.
Ee ó ti pààyàn.
Ọlọ́run o.
Mọ́ bá dé alájà sí òsì bàbá alájọ ni wọ́n ní. Ó ní bàbá ní kejì mọ́sálásí tó fẹ́ máa jẹun bẹ̀ ni lọ́ba ńlá àní máa ṣe kọjá, ó sì rí tí ń jábọ̀ àjìyà lóòótọ́. Ìyá yìí bá kọ́ bọ̀ lọ́ba yọ búrẹ́dì àgbákò tánu tánu mo fẹ́ dájọ́ ni.
Wọ́n fẹ́ jẹun. Wọ́n fẹ́ dájọ́ ni.
Ọwọ́ àfi ìtọ́ dàbí ọwọ́ lọ́sọ̀ yìí sísọ kàwé ọwọ́ kó yàrá ìwọ̀n yí fọlọ́ mo túbà mo túwọ́ mo túbà mo túwọ́.
Mo túwọ́, mo túbà, mo túwọ́.
Àfa
Bàbá,
Hayaka Allah.
bẹ́ẹ̀ ní abá lè túbà tẹ̀ bá túwọ́ ayé àwọn ọmọ tí ń lọ dà.
tẹ́ ẹ bá lọ túwọ́, ayé àwọn ọmọ ọba ti wà ókè báyìí.
Allah.
Alájọ àpẹẹrẹ kàdó àbá
Ìyá ìyá lọmọ mi ń jẹ.
Baba Daud.
ọ̀pọ̀lọpọ̀ wọn míì ti ń lálà sílẹ̀ kó tán lálẹ́ kí láti já ẹlẹ́gbẹ́ bẹ́ẹ̀ ló ẹ̀kọ́ ń lálà sẹ́ni ó sì kàkọ́ lẹ̀ kó wọ́n ṣe rire àmọ́ ìyá rẹ̀ kò ní jẹ́ wọn mọ́ torí pé ìyá rẹ̀ ọ̀dà
Ìyá ìyá ni. Ìyá ló ba tiẹ̀ jẹ́. Ìyá burúkú ló ní.
La ilaha illallah.
ìyá àgbákò lóní. Gbogbo àwọn tá a ní ìyá rẹ̀ ẹ̀já wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Alhamdulillah.
Gbogbo àfa bẹ́ẹ̀ lẹ́mi ọba jẹ́yàn nígbà tí ìyá rẹ̀ bá kú ó sì gbọ́dọ̀ pa jọ́lọ́ kan pa fún rẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí gbọ́dọ̀ pa ìyá òun.
Àfa tó ga tó ń tẹnu ẹ̀ lẹ́ẹ̀kan náà ọmọ ẹ̀ bá ní mi tí ìyá ti ń pè mo túbá mo túwọ́ mo túbá ọmọ salamu aleykum ọmọ bá wọlé ni.
Bàbá àránṣẹ́ ọlọ́wọ́n bá yín. Mo túwọ́, mo túwọ́, ọmọ bá wọlé. Ẹ gbọ́dọ̀ ń tóbi.
Allah.
Alájà Adédìbú ẹ̀ má ti gbọ́ lọ́n tóbi.
Ọ̀rọ̀ mà tó kù ńlẹ̀.
Ìyá ni ta nù èmi Káyọ̀dé ẹ Káyọ̀dé wò òkú àbáyé ọláyé ni Àkàdé ìwọ́de ìyá bá bọ́ta kúlù ìbíyàn mo ní ọyẹ bá fẹsẹ̀ ọkọ yín dé ọkọ yín dé o ẹ kí mi kú oríire ọkọ yín dé.
Ó lè mi lágbájá ni. Ẹ òkú àbáyé. Àkàndé nánu. Gómìnà. Bẹ́ẹ̀ni. Náà, àtúndé lè ṣe kúrò ní ẹ̀rọ jẹ.
Alájà Adédìbú òbí rere ọlọ́wọ́ sàlékún àlùbáríkà fún ọ, ọlọ́wọ́ gbọ́ ọ̀rọ̀ sókè sí jù báyìí lọ, inú rẹ̀ ọmọ dùn, ayọ̀ rẹ̀ ó kún.
لنفسك تجزى فافعل لغيرك. لذلك فعمل ما تشاء من العمل.
Ibà alájà sẹ́yìn gbọ́dọ̀ mi ìyá bá ní gbọ́dọ̀ lọ́wọ́ ìyá ní ọmọ bẹ́ẹ̀ sú ọ̀gá Bello ọ̀gá Bello ọ̀ngbọ́n mi.
Rárá,
Ẹ jẹ́ tó báyìí náà òòrùn tá ń ta mí gbèsè wọn jẹ gbèsè wọn pọ̀ sí i.
à ń sọ̀kalẹ̀ bọ́ ẹ̀. Gbèsè wọn ń jẹ sí i, bóòlù bá ṣe pa wá sí láì gbowó sí i. Alájà Adédìbú mọ̀ náà.
Ọ̀gá Bello ìyá bá ní gbọ́dọ̀ pọ̀ mọ́ dé.
Òrùn lábí gbowó ẹ.
Ẹ máa bẹ́ sùn ẹkún yá ọmọ ní màmá ebi ní pa mímọ́ àwọn mo ti yó ǹjẹ́ kí lọ jẹ́?
Àmọ́ mo yó, ǹjẹ́ kí lọ jẹ?
Ó nígbà tí mo dé mọ́sáàsì wa mo ní kí n ṣiṣẹ́ ìmọ̀ kí bàbá afọ́jú ní ń wò ó ara mi.
Oh oh.
Sọ̀gbọ́ ọ̀gá mi lò tani ayé àná Ọlọ́run gbàdúrà yìí báyìí lọ. Ẹ bá nílùú wá sí àdúrà yẹn gbà sí. Ọ̀gá mi lò lọ́ba ní bí ètí ń fọsẹ̀ mọ́sálásí, bàbá ń bá ní àkàdé bọ̀
Bẹ́ẹ̀ni.
Bàbá afọ́jú bóòlù ẹsẹ̀ mọ̀ mí òun ara rẹ ni bó ti látijọ́ yìí ebi ó ti máa bọ́ èmi ní kọ̀ọ̀sẹ̀ lálejò. Ọba gbé búrẹ́dì kan fún mi màmí. Nígbà tí ó gbé búrẹ́dì fún mi, tí mo sí búrẹ́dì wò, bọ́tà kún bẹ̀rẹ̀ sí bàlá wọ́n là lóòrò báyìí ní búrẹ́dì ọ̀hún.
Eba. Ìyá lọ nǹkan sọ̀rọ̀.
Ìyá ni ti ń sáré.
Máa rí wáìnì kẹ́tẹ̀tì rẹ.
Tá ń fún búrẹ́dì.
Bàbá afọ́jú.
Bàbá alájọ afọ́jú. Ọwọ́ búrẹ́dì wa gùn.
Ó gùn.
Kí ló kọ búrẹ́dì wòlíì?
Danjuma bread.
Yìí wọ́n là lóòrò.
Ẹ bọ́tà kún bẹ̀ gan.
Bọ́tà wa kún bẹ́ẹ̀, ọwọ́ jẹ díẹ̀. Wọ́n ní bàbá.
Gbogbo ẹ̀ mọ́ jẹ́
Wọ́n jẹ́ pátá ni. Ọ̀jẹ̀ tán.
Bébí fún wa mi mo ṣe jẹ́.
Ọ̀jẹ̀ tán.
Yẹ́nyẹ́ mo mú mi sí.
Ìyá lọ́lọ́wọ́ o, ọlọ́wọ́ o.
Allah.
Ee, ọmọ sẹ́wọ́n tó jẹ́ ìdájọ́ àgbákò yìí kalẹ̀.
Bàtà mi wọ́n ti kó rèé.
Àti bàbá dájọ́ àgbákò yìí kalẹ̀, èmi náà lè bá kó.
Allah.
Àjọ tí ìyá yìí dá nìyá kó.
Ìyá kò yé o.
Ọ̀gá mi lò gbogbo ẹ̀yà bẹ́ẹ̀ bìrẹ̀ yín rẹ̀, àjọ kí wọ́n là ń dá, àjọ kílẹ̀ ń dá lára ọmọ ọlọ́mọ, àjọ kílẹ̀ ń dá.
بنفسك تجزى ما فعلت لغيرك.
Ẹ.
لذلك فاعمل ما تشاء من العمل، إذا كان خيرا فجزاك مثله.
All right. All right. All right.
وإن كان شرا ما تقوم به تنل، وإن كان شرا ما تقوم به تنل.
All right. Ọmọ àlùbáríkà ní bọ̀ ẹ́. Allahu Akbar. Ẹ̀rọ kẹgbẹ̀ wọn láyé jẹ́ wọ́n kọjá.
Tani?
MC Olúọmọ. MC Olúọmọ. Ahlan wa sahlan. Ẹ máa wọlé. Ẹ máa wọlé. Ṣàrà. Ẹ máa wọlé. Ẹ dákun. MC, ẹ máa wọlé. Àti Koko Zaria tí wọ́n jọ ní náà ni wọ́n jẹ́rìí. Ẹ Sàgẹ́sà, MC Olúọmọ, Mustapha Sego, Sule Ikudẹlẹ́tì, Ṣèyí Sẹ́kẹ́tìrì, ẹ Kamali Paki. Koko Zaria, Olúọmọ nìyí. Masha Allah.
Olúlu.
Ẹ a Koko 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 Zaria, ẹ dákun torí Ọlọ́run, Aláàjì wa ọ̀gá Bello, Koko Zaria, ìwọ àtọ̀gá rẹ, ẹ afẹ́gbà yìí lálejò wájú níyì. Ẹ dákun, ẹ bá gbá àga wọn wá báyìí níwájú níyì. Sẹ́bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Alifulani, ẹsẹ̀ tó ẹ̀ kẹ́ máa bọ̀ wájú yà yìí. Ìjọ ìyá rẹ ti kú àṣẹpàdé ẹ lónìí nù.
Bẹ́ẹ̀ni.
به تنل، وإن كان شرا ما تقوم به تنل.
Ẹ dákun, MC Olúọmọ àti Koko Zaria àti Kamal àti Mustapha àti Kúdẹ̀lẹ́tì Suleiman, ẹ dákun, ẹ máa bọ̀ wájú yà lọ́dọ̀ àwọn aláàfáà, ká máa bọ̀ wá torí Ọlọ́run. Àyè wà, ẹ jẹ́ máa bọ̀ wá torí Ọlọ́run.
Àyè wà. Ní.
Abisare màmá rẹ̀ ibè ọ́ máa bọ̀ wá. Ọ fẹ́ràn màmá rẹ̀ púpọ̀. MC Olúọmọ, máa bọ̀.
Ó ti mọ́kọ̀ Olúlu.
Ní Kọ́kọ́rọ́ mọ́tò.
Ibẹ̀ ní ọ̀sán ní mọ́tò tí ń ṣe àti kọ́lọ̀ kí ọ̀dà rẹ̀. Masha Allah.
Kalẹ̀ ọsẹ mi náà ní ìgbàkó gbogbo tí kálukú bá dára ọmọ ọlọ́mọ.
Àjọ ni.
Alhaji wa Ibrahim Dende Dende, àwọn náà bẹ́ẹ̀ Dende.
Dédé Bàbá àgbàlagbà.
Ọlọ́run gbàdúrà yín jù báyìí lọ́wọ́ ẹ̀bẹ́rẹ́ kọ́lá ní Mahama àìsọ̀kalẹ̀ wà sínú gbogbo kálukú àjọtọ̀ bá dá lára àwọn ọmọ ọlọ́mọ.
Ọkọ̀.
Kálukú kò tiẹ̀.
Ọ̀ya ẹ̀yà lọ bí sẹ́kẹ̀lì.
Ẹni ọ̀dájú ẹ̀yìn ọkọ̀ ọmọlọ́mọ lẹ́rìn inú ayé yóò kó.
Ẹni ọ̀dájú ẹkún.
Ẹni ọ̀dájú ẹ̀kún tọkọ̀ ọmọlọ́mọ lẹ́kún yóò kó. Ọlọ́run jẹ́ kálukú sọ dáadáa. Ọ̀là amínà.
Àmín.
Ìsọ̀kalẹ̀ wà sínú èmi ni mo bí ìwà láyé, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Ọmọ ẹni bá a dára àáfin ìsọ̀dára, èmi ni mo bí.
Ọjọ́ tí lọ ọmọ mi kan wà láì ní ọ.
Ta ló sọ kọ́kọ́rọ́ mọ́tò nù?
Ọmọ mi kan wà láì ní ọmọ rí. Olórí fún ọmọ ayé ṣe pé fún.
Toyota ni mọ́tò náà.
Ọmọ tí ń fàgbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dá lóru.
Alájà wa Adédìbú.
Olórí fún ọmọ ayé ṣe pé fún ọmọ mi kan. Ó dáná ìyá mi ní wà láì òun ló bí mi ìyá jẹ. Ìyá mi ní wà láì òun ló bí mi. Olóríire ìyá tara yé ṣàdúrà fún.
Ìyá mi ní.
Wọ́n lọ ní mọ́tò.
Ìyá mi kan.
Sóòní.
Wà láì ní ìyá tí ń ṣe pé ìyá mi kan wà láì ọmọ rí. Olórí fún ìyá tara yé ṣe pé fún. Ìyá mi kan ìyá jẹ.
Alájì wa Alifulani Kàkẹ́ Ànábì ó ti ṣe gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ẹ̀ ń ṣe ra rẹ̀. Ẹ ìyá wa láyé nínú ẹ ní lára ṣe pẹ̀lú ẹ̀yin náà yọ àmọ́ tẹ̀ ń jẹ pé ẹ sáà ní bí kí ẹ̀kọ́ tó dé kí ẹ gbé ìyàwó tuntun sílé nísìnyí. Mo ti wà lókè ọlọ́run ní jábọ́ ọjà tó ń dáná fún ọlọ́run ní yóò tú yọọ máa tó lọ́jà tí kò ní tó bá ti tú ọlọ́run àfọwọ́ ayé ńlá hàwọn ọlọ́run wọ́tá ìlà bìlá. Ẹ alájọ wa tó bí ẹjọ́ kọjá. Déndé ìwọ ni lánàá lónìí lọ́la àní fi ọ́ sàwátì.
Allahumma amin.
Gbogbo tí máa kú fún yà téèyàn máa bẹ táyọ̀ sì kú òsì má ọlọ́run ní kó kú fún ẹ.
Àmín.
Ọ̀la bisimilahi rahman rahim inna a'tainaka al-kawthar. Bisimilahi rahman rahim fasalli li rabbika wanhar. Bisimilahi rahman rahim inna shaniyaka huwal abtar. Àmín mẹ́ta mẹ́ta. Amina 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 ya Allah. Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ̀yin àfẹ́ ṣàjòkó jẹ́.
Don't worry, sẹ́.
Sọ̀díkì yìí máa retí rẹ̀ nísìn. Yìí máa retí Sọ̀díkì nísìn.
Tọ́ bàbá Alùfúlání dé. Ẹ dákun ẹ̀yin àfẹ́ ẹ̀ máa sáámi ẹ̀ máa sáámi ń tú àwọn ṣe lọ́wọ́ yìí.
Kò sí wàhálà. Ẹfúnkẹ́ wà òkè. Ìjòkó ọ̀gá bèrè la wà ń bẹ̀ yìí. Oníkálukú sì dúró lọ níbẹ̀.
Wọ́n mú àfìgbè in sum of 500,000. Ẹ wá gbọ́ bí wọ́n ti pín in.
Wọ́n pín síbẹ̀ yẹn gbọ́ o.
Sẹ́ńgbọ́ àwọn MC tí wọ́n ń darí ètò 50,000.
Àgbọ̀.
Ení.
Àwọn ògo Ìlọrin 100,000.
Kejì.
Ìjòkó aláàfáà 100,000.
Mẹ́ta.
Masalasi 100,000. Sanusewu 150,000.
Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún wa. Ẹ bá wa bẹ́ẹ̀ sáré.
Ẹ dàpọ̀ ẹ bá gbé bá gbé dàpọ̀ àní ọba gbé bá gbé. Ẹ dàpọ̀ yọ̀ọ̀dà fún yín.
Tọ́.
Àbá ọlọ́pàá ìwà mẹ́jọ bẹ́ẹ̀ láwọn kó sí.
Ẹ ṣàdúrà wọn ló kù.
Ẹ já ṣàdúrà wọn lókù.
Àdúrà wọn ló kù o.
Ẹ jẹ́ kí oúnjẹ dídì òde àyìn náà. Ẹ dákun, ẹ dákun. Bàbá wa onílé ńlá Èkó ní abẹ́tẹ̀ máa fún wa kò lọ́dọ̀ mi sà.
Bẹ́ẹ̀ni.
À ní fojú fò ẹ̀yin gan lọ́gá bèlò. À ẹ̀ ní fojú rárá Salati dákùmọ́dà lówó ní tòró lọ́wọ́. Bàbá àwọn bàdígà kọ̀mọ́dà gbà wá fún mi. Rárá ẹ̀yẹ kọ̀mọ́dà gbà wá.
Owó kò ní ìbálò.
Àmín.
Àmín. Ẹni ojú bá ń kán kọ́ máa lọ. Akọ láàárọ̀ làwà. Ọ parí.
Alájì wa ẹ ẹ̀rọ ẹja ṣe fìdáwù náà.
Ọya ẹja ṣe fìdá.
Ìyá tó bí MC Olú ọmọ ọjọ́ wọn ṣe fìdáwù àsìmẹ́. Àwọn àpapọ̀ wọn ti yẹ ọ̀gá Bello ní àyè.
Bẹ́ẹ̀ni. Ó fẹnu kóra wọn.
Ee àmọ́ bàbá ti ẹja gbowó tán. Rán àfáà ní owó kí pàtàkì. Owó ṣe pàtàkì. Alájì wa Ọ̀fà 2023 wọ́n tó ní 2003 wọ́n tó ní ìlú mẹ́ta púpọ̀. Ẹ wo àdìbò fún yín. Ṣé dábàá ṣe mú? Ṣé àdìbò náà wà lẹ́nu? Mi ò ní kọ́ owó fún yín o. Bọ́lá tó bẹ̀rẹ̀ sábà mi ní ẹ̀sìn fún mi. Àmọ́ mo ṣe bẹ́ẹ̀. Bá ti bá lọ́dọ̀ bẹ́ẹ̀ ní jẹ́. Nígbà gómìnà wa ti jẹ́ ẹ̀rí. Ẹ dákun. Muhammad Awwal rahimahullah ta'ala rahmatan wasi'a. Ọlọ́ba kẹ́. Wọ́n lé kàbẹ̀lú tọ́jú ní Maka ọmọ ọ̀fà yìí ló wí bẹ́ẹ̀. Ọlọ́wọ́ gbà ó ní kí n má sọ̀rọ̀ àwọn kàbẹ̀lú ọlọ́wọ́ máa náà sí rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀já ṣe ìyàwó tó àti aláàjì wa sí olú ọmọ àtọ̀wọ́n tó tẹ̀lé. Obìnrin ò ní lè dúníyà. Lálá yìí sí tàbí ìṣùgbọ́n pẹ̀lú iyèméjì. Ẹ̀yin náà jẹ́ ẹ̀ máa ṣàwọn lógo ọlọ́ọ̀yà.
Ẹ̀yin lẹ jẹ́ mọ́sàwá lógo Ẹ̀yin lẹ jẹ́ lógo Ọlọ́run.
Bàbá wọn ọlọ́pàá ẹ̀wà. Ọlọ́pàá ẹ̀wà. Ẹni bá òkúrò yìí ló fẹ́ kẹ́yìn. Ìsọkùnrin ìsọbìnrin ò ní lè dúníyà. Lálá yìí sí tàbí ṣùgbọ́n pẹ̀lú iyèméjì. Ẹ̀yin lè jẹ́ ẹ̀ máa ṣàwọn ògo. Ìsọkùnrin ìsọbìnrin.